Èmi àti òun mẹ́ta, ọ̀tún mẹ́yọ̀kan Bá ṣe pín.
Olúwa mi. Àmọ́ ẹ má gbàgbé pé mímí ìdá mi méjì ni òun náà yọ̀kan yín náà lẹ́yọ̀kan, kábíyèsí olúwa mi o.
Kàkà kábíyèsí, tó bá pẹ́ lórí ilé lè ní a lè pẹ́, ẹ̀ lè pé bẹ́ẹ̀ ṣe fẹ́ pín o.
Kí ló dé?
Ṣé àmọ̀ pé tó wá ganu sí bí kì í ṣe kan tọ́tọ́ sí wa o.
Sọ́jẹ́lẹ̀ ilé bàbá ńlá kú bàbá rẹ.
Kábíyèsí, kì í ṣe bàbá rẹ.
Ilé onílẹ̀ ni bàbá rẹ wá ganu sí.
Sẹ́mi kọ́ ni mo sọ bílẹ̀ yìí ṣe jẹ́. Kábíyèsí olúwa mi.
Ọ̀tún. Ọ̀tún.
Kábíyèsí.
Ọba ìlú wá ganu sílẹ̀ ìlú. Ṣé ọba ìlú òde tó sí ilẹ̀ ìlú ni?
Kábíyèsí, abábakú ni mò ń bá wí. Abábakú ló wá ganu.
Mi wá ganu sílẹ̀ ìlú.
Ọ̀hún ágíù pẹ̀lú orí adé. Ìwọ orí efó lo. Kà dá fún bàbá rẹ láyé. Ó ti wẹ́sẹ́wẹ́sẹ́ gbogbo.
Sọ gbà pé ọba ló nílẹ̀, ọba ló ní gbogbo ni.
Kábíyèsí, ẹ má bínú, ẹ má bínú, èmi kàn wò pé bá a ṣe wá ganu.
Ọgbọ́n níwájú ọba aládé. Àbáwọn ọba tí máa ń dé kórí ọmọ gbòfo ló pé.
Kábíyèsí, ẹ má bínú, kábíyèsí olúwa mi.
Gbọ́dọ̀.